Fún wa.
Lẹ́pẹ́.
Kò síbi táàdé.
Badagry ńkọ́?
Ọlọ́run ló mọ iye Sienna tí Olú Ọmọ fi owó ara rẹ̀ kó jọ nínú Sienna, nínú àwọn mọ́tò yìí náà. Àwọn ohun tí àtàtì tó gbé lọ lára ẹ̀ wá o, ó pọ̀ mọ́ fún.
Ó bùn wọn.
Tó bùn wọn.
Nínú Sienna.
Nínú àwọn nígbà tá a parí campaign, àdẹ̀wà ń bẹ̀ fún odidi oṣù 3. Ẹjọ́ olóòtú, ẹjẹ́ àkọ́kọ́ wo iye yàrá bí almost ọ̀dà ká sọ pé wọ́n fún un ní percentage, ká sọ pé 35,000.
Wọ́n fún discount.
Ká ní wọ́n fún un ní discount, ká sọ pé 35,000. Ẹjẹ́ àwò àdẹ̀gbà, ó dẹ̀ gba yàrá 108, ó dẹ̀ sanwó hotel fún odidi oṣù 3. Ẹ̀dẹ̀ bọ́ sórí social media, ẹ̀dẹ̀ ń sọ pé ẹ̀ gba pẹ́ẹ́ni o, ẹnu ìyá yín ọmọ mo jẹ́rí, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọ̀sọ́jọ́ bí tó kàn máa tó bá lóòótọ́ làwọn organize wọn, síbẹ̀síbẹ̀ ó máa fi àfikún pé ẹgbẹ́ o, ó ní bàbá alágbájá ń ṣe ọjọ́ ìbí, ẹ mọ̀ sọ fún wọn o, ó máa ní nǹkan tó máa ṣe. Kò tún mọ̀ pé ó kàn ṣeré wá lálẹ́, alẹ́ mọ̀mọ́ ó ń bọ̀ lálẹ́.
Tó bá ti wá báyìí.
Tó bá ti lè wá lálẹ́, kò Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé.
Òun yẹn ò mọ owó pé.
Gbogbo ilẹ̀ máa bì ábìdẹ bá ti rí.
Tó bá ti dé báyìí, ó lè ní gbogbo ẹ̀yin tí mo bá ẹ dúró yìí, iye báyìí ni mo fún yín. Òun kálukú ó tún bẹ̀ sára. Lẹ́yìn yẹn, weekly allowance wà o lọ́sẹ̀ o, weekly allowance ó wà lọ́sẹ̀ o, tí owó ọ̀sẹ̀ ìyẹn ló tún wà ń bẹ̀ ẹ̀dẹ̀ ní kò ṣe.
Ọ̀rọ̀ tárákùnrin yìí sọ yìí, òun náà ní mi láǹfààní láti kàn sí bàbá wa Alápinni àti Àmínátù pàápàá, ṣùgbọ́n mo mọ̀ wípé ó ṣeé ṣe káwọn náà kí wọ́n kàn sí mi. Mo kàn sí bàbá wa Lálùdé pé a mọ̀ wo nǹkan báyìí báyìí báyìí, kí ló sún yín débi kẹ́ ẹ bọ́ta? Ẹ mọ̀ pé ìbanilórúkọjẹ́ gbà ní eléyìí tí ẹ ṣe yìí ní wọ́n bá ní lórí ìkéni àwọn ò tí ì gbọ́ nǹkan kan. Mú ní ha báyìí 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 ni wọ́n mọ̀ sọ̀kọ̀dẹ̀ yẹ kán bá irú yín ń bẹ̀. Wọ́n ṣáà àjọ fọ̀rọ̀ wérọ̀. Nígbà tá a sọ̀rọ̀ tán, àwọn náà sọ̀rọ̀. Kí ni àwọn náà sọ? Ẹ jẹ́ a gbọ́.
Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin ènìyàn mi káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí yín o, ẹ ṣeun o. Ọ̀rọ̀ kan ń lọ lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ tá a sọ sílẹ̀ tẹ́lẹ̀ nípa ìrìn àjò tá a rìn pẹ̀lú campaign Sanwó-Olú àti President Tinubu tí MC Olúọmọ tó invite wa.